Ẹ̀yin èèyàn, ìròyìn yàjóyàjó míì tó mọ̀ tó ń jáde la mọ̀ tó ti gbọ́ wípé Bobrisky, wọ́n ti arrest Bobrisky o. Ẹ̀yin èèyàn, wọ́n ní wọ́n ti arrest Bobrisky. Bẹ́ẹ̀ bá gbàgbé, èní gangan ló yẹ kí Bobrisky ó lọ farahàn, kó lọ sí House of Rep nílùú Àbújá, torí lọ́jọ́ àkọ́kọ́ tí Very Dark Man lọ, ó yẹ kó náà lọ, kò lọ. Ṣùgbọ́n èní ni wọ́n tún fìpàdé sí wípé kó wá sí House of Rep, kó náà wá sọ tẹnu ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní Bobrisky fẹ́ gba Kotonu sá lọ ni wọ́n bá arrest ẹ o. Bó o wá ló ṣe jẹ́? Kí ló fà á tí Bobrisky tí ò fi fẹ́ lọ sí House of Rep, tó fi fẹ́ gba Benin, ìyẹn Kotonu sá lọ? Bó o ni wọ́n ṣe mú un? Bó o lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́? Bó o ní àṣírí ṣe tú pé Bobrisky ní ń sá lọ yẹn, tó fi di pé àwọn ọlọ́pàá wọ́n fẹ́ pakítí mọ́ra, wọ́n fi rí Bobrisky mú? Ẹ̀yin èèyàn, Very Dark Man sọ gbogbo ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, báṣìírí ṣe tú, bí Intel ṣe jáde pé Bobrisky ti fẹ́ gbé rọ́ sí Kotonu, gbogbo ẹ̀ ní Very Dark Man ló yànnàná. Very Dark Man, ó yá o, ọ̀rọ̀ rèé. Bó o ní Bobrisky ṣe fẹ́ gbé rọ́? Ó yá, Very Dark Man.
All right, so Bobrisky was arrested this morning at Seme border post on his way to escape to Benin Republic. He sent someone to help him sign his international passport and hid in the car. The Nigerian Immigration Service is currently holding Bobrisky. You know, say, as you all know, our House of Rep matter don dey come up. And the next thing, according to the report, say Baba wan japa, they hold am. You know understand? So all those mouths wey they make it to confirm whether na true or na lie, make Bobrisky go on live now, or make him make video post, just the way he make video post, they make noise. You understand? When I say you all go and learn, you all will learn. If the prison is involved in this, if the EFCC are involved in it, and the names he mentioned in that video, like I said, we don't give them respect enough. But if person dey inside corruption, you understand? If person get dey party to corruption, we go drop respect, because wetin we dey look for for Nigeria na the betterment of the country. And we no fit dey look for the betterment of the country, most say we wan dey do am with respect. This generation is going to take Nigeria without respect, because we don too respect the old peoples and they no dey do well. Na im make Nigeria be like this. So the godfather wey actually call prison, according to the voice note, you will present yourself at the end of the day. Nobody is going anywhere. You understand? So Nigerian immigration, they say e dey with una. I know say una sef, una better do quick post the news before Godfather go call una. And all those church church Bobrisky dey talk, I wan know your connection. Mind you, mind you, mind you, this thing, it might look like it is a witch hunt for me and Bob. No. You understand? My problem is this. If the people that have been sentenced to go to prison don't go to prisons, it is a problem in Nigeria. If EFCC will be collecting money to drop charges, it is a very big problem in Nigeria. The first time the House of Rep invited all of us, he didn't show up. Now, another invite don near. He don dey try to leave the country. You understand? A few days ago, some people say they give him 12 hours to apologize. He no apologize, nothing happened. Later, he come back, "It's not me, it's Very Dark Man." I wan see wetin una wan do. They say una get connection for Nigeria. They say una be the law. Wan see wetin una wan do for Nigeria. Nigeria is not for anybody. Nigeria is for all of us. You understand? Whether you be the law, whether na you get the whole country, if you cast, you cast. The best thing to do is to clear yourself of this mess. So I will expect EFCC to clear themselves. I will expect the Nigerian Prison Correctional Center to clear themselves. And whoever name that is being mentioned in the video, we don respect una enough. Peace and love. We will continue to do work wey go better Nigeria. Thank you very much. Don't play. Else you're gonna learn. And like I said, you will learn the hard way. Don't play. So we dey wait for Bobrisky, we'll confirm whether the news na true or na false. So Bobrisky, I'll be expecting your post. Peace and love. Immigration, we are waiting for you. Peace.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù.
Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.